Ó milẹ̀ tìtì. Success Radio Ìbàdàn, ìkànnì ayé gbọ́. Òun sẹ́lẹ́lẹ́. Ó milẹ̀ tìtì. Success Radio Ìbàdàn, ìkànnì ayé gbọ́. Òun sẹ́lẹ́lẹ́. Ó milẹ̀ tìtì. Success Radio Ìbàdàn, ìkànnì ayé gbọ́. Òun sẹ́lẹ́lẹ́. Ó milẹ̀ tìtì. Success Radio Ìbàdàn, ìkànnì ayé gbọ́. Òun sẹ́lẹ́lẹ́. Ó milẹ̀ tìtì. Success Radio Ìbàdàn, ìkànnì ayé gbọ́. Òun sẹ́lẹ́lẹ́. Ó milẹ̀ tìtì. Success Radio Ìbàdàn, ìkànnì ayé gbọ́. Òun sẹ́lẹ́lẹ́. Ó milẹ̀ tìtì. Success Radio Ìbàdàn, ìkànnì ayé gbọ́. Òun sẹ́lẹ́lẹ́. Ó milẹ̀ tìtì.
Adúpẹ́ bàbá fún oore ńlá rẹ̀. Àwa dúpẹ́ bàbá fún oore àánú rẹ̀. Ìgbà táyé yọ̀ mí, ẹ̀yin láàbò mi. Ìgbà táyé kàn mí, ẹ̀yin mo sàtọ̀. Gbogbo rẹ̀ ẹ kú ìtọ́jú mi.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni.
Ẹ kú ìtọ́jú.
Gbogbo rẹ̀ àní ẹ kú ìtọ́jú mi.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni.
Ẹ kú ìtọ́jú.
Gbogbo rẹ̀ àní ẹ kú ìtọ́jú mi.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan
Ẹ kú ìtọ́jú.
Bàbá, ẹ kú ìtọ́jú mi.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni o.
Ẹ kú ìtọ́jú.
Èmi màmá mo rè bàbá láyé mi o. Mo rè rírí jẹ, mo rè rírí.
Onílé mo bodè kí n tó wọlé yí àgọ́ àlà.
Ẹlẹ́rù yìí, Elédùmarè, ẹ máa ṣe o.
Ajá òṣùpá ni mí, mo bodè fọlọ́run ọba.
A dúpẹ́ bàbá,
Ìbà bàbá, ìbà yèyé.
Èmi dúpẹ́ bàbá.
Ìbà olúwo, ìbà òjìgbọ̀nà, ìbà ni mo ṣe o, ẹ má jẹ́ ohun mi ẹjọ́ ojú mi ṣe o.
Ẹ̀yin láàbò mi. Ìgbà táyé kọ mí, ẹ̀yin mo sàtọ̀. Jésù ó forí. Ẹ kú ìtọ́jú.
Ṣáláàfíà mo bá yín gbogbo ọ̀dẹ̀ tẹ́ ti ń gbọ́ mi yìí. Gbogbo ẹ̀yin obìnrin inú ilé mo kí yín o. Gbogbo ẹ̀yin ọkùnrin inú ilé mo kí yín o. Gbogbo ẹ̀yin àgbàlagbà inú ilé mo kí yín o. Gbogbo ẹ̀yin ọmọdé inú ilé tá a gbọ́dọ̀ fojú di, mo tún ṣe yín pẹ̀lẹ́ o.
Mo wá fọ.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ti wà, tó ti wà káyé tó máa wà. Aṣíwájú ogun lálọ ni akẹ́yìn ogun lábọ̀. Ọba tó ń rán ọmọ níṣẹ́ tó tún ń ṣáájú ọmọ débi tó ń rán ọmọ lọ.
Kàìdí ele, ele.
Ọba tó ń pọni tí ó lọ̀já. Ọlọ́wọ́ gbọgbọrọ tó sọlé ayé ró. Kábíyèsí tó dálé ayé.
Ò gbọ́, ó tún dálé ọ̀run. Ọ̀run ò tún fi gbogbo ara gbà, ó tún fi ayé ṣe àpótí ìtìsẹ̀ kábíyèsí rẹ̀ Elédùmarè. Èmi ṣe kábíyèsí sí pèdèpèdè tó máa ṣáájú mi pèdè. Pèdèpèdè àkọ́kọ́ tó fèdè sí mi lẹ́nu tó ní kí n máa pè lọ. Ṣàlàáfíà mo bá yín lọ́dẹ̀ yìí o. Ṣé ní reṣẹ́ láyọ̀ ni mo tún bá yín lọ́dẹ̀ yìí?
Ekele ọma, otuto ọma, ọchịcha mma dịrị gị.
Gbọ́gbọ́rọ́ ibi tọ́wọ́ ń yọ sí, ṣe dáadáa mo bá yín o.
Si gị daalụ o.
Àtúnkù weekend ọjọ́ òní o, báwo ni o, ṣe láàfíà mo bá yín?
Daalụ Chukwu mee.
Lórúkọ àwọn ọ̀gá mi pátápátá, mo fi kí yín káàbọ̀ sórí ètò lénìí.
Daalụ Bàbá mee.
Aláṣẹ àtolùdarí Success Radio, mo fi kí yín káàbọ̀ sórí ètò lénìí.
Aga m asị ya ee. Daalụ Chukwu mee. Ana m asị gị.
Bàbá mi ọmọ ọba Ọlárẹ̀wájú Ìṣọ̀lá, mo fi orúkọ wọn kí yín káàbọ̀ sórí ètò lénìí.
Daalụ Jizọs.
Lórúkọ màmá mi Adánlá Fèjì sọ̀rọ̀, mo fi kí yín káàbọ̀ sórí ètò láṣálẹ̀. Èmi náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń ṣètọ́jú mi o.
Do well o.
Ṣẹ́yìn náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń ṣètọ́jú yín ṣá. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ sílẹ̀ ti fi mú.
Kí bàbá wípé.
Ẹ káàbọ̀ sóṣù September. Welcome to the month of September.
Máa pọ̀ láyé mi o. Ẹ ṣé kárí.
Oṣù ìsọdí ńlá.
Oṣù mi o.
Oṣù ìṣenilógo.
Ẹ kú ìtọ́.
Oṣù ìgbéga. Oṣù ìtẹ̀síwájú. Oṣù ohun rere, oṣù àlàáfíà ló máa jẹ́ fún wa gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi yìí. Ó yẹ tún káàbọ̀ sórí ìkànnì Success Radio. Akalẹ̀ Sọlájíre Complex, opposite Trumed nìbàdàn. Ibẹ̀ gangan la wà. Ibẹ̀ gangan la tún ti ń dín sí yín létí láṣálẹ̀ yìí. Ó yá, tẹ́yìn bá kóyán lọ́wọ́, èmi ti gbọ́ bẹ́ẹ̀ dé o.
Yeah, man, where the African man them?
Àní ibẹ̀ gangan láti máa ṣe fún yín ní àṣálẹ̀ yìí. Ibẹ̀ láti máa ṣe fún yín nírọ̀lẹ́ yìí. Tẹ́ ṣe máa ń gbádùn wa yẹn náà ni. Ṣé mọ̀ pé àkì ń dọ̀lẹ̀ rárá, máa ń gọ̀ ọ̀kẹ́ ni. Ṣé mọ̀ pé mi gan mọ́tòṣe olúwa tó fún mi Flority yìí, mi ò ní dọ̀lẹ̀ fún yín.
Let me hear the
Ó yá, gbogbo eré tó tún kù lọ́jọ́ òní, ẹ máa kó bọ̀ wá bẹ́ mi o. Olúwa tó fún mi ọmọ mọ́tòṣe, máa kó bọ̀ wá bá mi ní jìgájìgó. Ẹ máa kó bọ̀ wá bá àwọn olólùfẹ́ mi.
You gave me shelter when
Nítorí tọ̀tún tòsì lẹyẹlé ń kóre bọ̀ wá sílẹ̀, máa kó bọ̀ wá bá wa o.
darkness into light.
A tún ti wọ oṣù bàbàbà. There are this special perspective they have about Ember month.
Be conquered unto you.
Èmi ò ní negative perspective nípa oṣù Ember o.
Shelter when I had no other. You made a way when there was no way. You turned my darkness into
There are this special perspective that they have about Ember month.
On my table.
Wọ́n máa ń nígbàgbọ́ wípé ó súnmọ́ oṣù, bóyá oṣù December, ó súnmọ́ ìparí ọdún. Àwọn kan máa ń ní perspective pé àwọn oṣù Ember yìí ó ní ṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ewu. Ṣùgbọ́n many times a ti gbàgbé wípé ìgbà míì aspiration tá a ṣe ń aspire wípé à December ń bọ̀ ń gbà míì, ó máa ń lé unnecessary pressure lé wa lórí. Ìgbà míì ó máa ń fẹ́ jẹ́ ká má ní sùúrù, especially bí àwọn tó wà into transportation.
When there was no way.
A máa fẹ́ máa sáré ju tó ṣe yẹ ká sáré lọ. Nítorí níbẹ̀rẹ̀ ọdún a ti kọ àwọn nǹkan kan sílẹ̀ wípé kó tó di pọ́dún yìí ń parí, mo fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí. Bóyá kó tó di pọ́dún yìí ń parí, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ralẹ̀, mo fẹ́ ṣe nǹkan báyìí. Immediately tóṣù December bá ti ń súnmọ́ àbí tí parí ọdún bá ti ń bọ̀, àwọn èrò yẹn ló máa máa wá sí wa lọ́kàn wípé ha, mi máa ti ṣe àwọn nǹkan kan tí mo kọ nínú ọdún yìí pé mo fẹ́ ṣe. Ìyẹn máa wá jẹ́ kí eré wa pọ̀.
A máa sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Because we still have some things in mind we want to bring into accomplishment in that year. Èyí ló máa ń jẹ́ kó dàbí wípé àwọn oṣù ember month yẹn ó kún with is full of a lot of evil sometimes. Because sometimes a bike man tó ń wa ọ̀kadà yẹn wá máa wò pé ọ̀kadà tó jẹ́ wípé ply tó yẹ kó lọ bóyá 15 plies, a máa lọ fún bíi 22 plies, 25 plies. Àwọn onímọ́tò mi tó jẹ́ pé wọ́n bá wàhálà tó yẹ kó ń ṣe kó ń dẹ̀ rest, wọn ò ní fẹ́ rest because ó sì ní nǹkan tó ní lọ́kàn. It's not as if ember month is full of a lot of evil. Èmi tiẹ̀ máa ń sọ pé àwọn ember month yẹn gan ló máa ń mú good tidings wájú. But because most times we people, we put pressure on the ember month because we are moving closer to the end of the year and we need to bring into accomplishment what we have designed for the year. That's why it's as if we put a lot of pressure on ourselves and pass our boundary, which may affect our life or any other thing.
Come on, everybody.
A tún ti wo oṣù ember month o, ẹ jọ̀ọ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín o. Ẹ̀yin onímọ́tò, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín, ẹ̀yin ọlọ́kadà, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín o. Ẹnìkan béèrè pé, in this year, what have you been able to save? How much have you been able to save? Ẹlòmíì dáhùn ní pé I have been able to save my life. Ẹ wò ó, tẹ́mi bá wà, ìrètí ṣì ń bẹ o.
Give him praise.
Tí ẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ o. Ẹ jẹ́ ká ṣe wàhálà níwọ̀nba léyìí tá a ti wọ ember month yìí.
Baba,
Níwọ̀n ìgbà tẹ́mi bá wà, gbogbo èyí tá a bá lè parí lọ́dún yìí, á tún máa fà lọ́lọ́run lọ́wọ́ lọ́dún tó ń bọ̀. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ọkùn Akọni pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, baby yín aláríyá yẹ, sweet baby presenter yín, Ọmọ́tọ̀ṣọ́ Olúwa tó fún mi Flority.
Mo ké pe Jésù.
Ọkùn Akọni ní láti ṣe pẹ̀lú àrùn dákúdájí sickle cell disease. A gbé kalẹ̀ lórí àrùn dákúdájí sickle cell disease.
Mo ké pe Jésù, ó dá mi lóhùn. Láti inú ìpọ́njú wá àjàgà mi fúyẹ́. Ó fi mi lọ́kàn balẹ̀, ó ní pé òun yóò wà pẹ̀lú mi nínú ìjì ayé, hallelujah.
Oh! Come on, come on. Jẹ́ n gbọ́.
Gbogbo ayé tẹ́ mọ́ wá, wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ dìde ẹ̀yin Olúwa. Hallelujah ní orin wa, hallelujah wà nínú ìṣe wa.
Brother mi dáadáa rán ní yáyá láti ìlú Ìsẹ́yìn.
Bí ayé kan wọ́n tẹríba fún Olúwa.
Bàbá, mo wá ṣọpẹ́ o, mo tún wá yìnyín o. Ha. Èrò ọ̀tá dasán o, ó tún dojú tẹ̀lé gan.
Wọ́n ní well done from Ìsẹ́yìn. Thank you, my brother rán ní yáyá láti ìlú Ìsẹ́yìn.
Yémi lẹ́mi ó máa ká hallelujah. Torí ìgbà ènìyàn sọ pé tán, Ọlọ́run mi ló sọ pé kú.
My sweet mommy, Princess Afejisoro, thank you so much.
Àtẹ̀wọ́ àdúrà.
Àrùn dákúdájí sickle cell disease la gbé ètò Ọkùn Akọni lé lórí.
Wọ́n má sì kú o. Àní kárí bá ti ṣe o, ká tún rọ́nà gbégbá. Ẹ̀hẹ́n. Àníkún owó, àníkún àrísìkí o.
Ok, tẹ́yìn bá ń béèrè wípé kí ni àrùn dákúdájí sickle cell disease gan?
Àwọn ẹni ayé so mọ́lẹ̀, Ọlọ́run tú wọn sílẹ̀.
Ó jẹ́ àrùn tó jẹ́ wípé red blood cells tó yẹ kó jẹ́ in a form of crescent moon or in a round shape kò wá come in that form. It is a kind of inherited disease.
Sọ.
It is being inherited by the both parents.
Torí
When the red blood cells are not in shape or they are not in the normal shape whereas it has to be.
Me, I no go suffer.
Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa tó yẹ kó wà in a round shape
I no go suffer.
I no go beg for bread.
Because
I'm a child of the Son of the
Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa tó yẹ kó wà in a round shape, when it is not in a round shape, then there is a problem.
No go beg for bread.
That of a sickle cell disease comes in a kind of sickle shape. I don't know if you have seen a sickle before. Àwọn akọrọ táwọn àgbẹ̀ tó máa ń lò lóko yẹ. Ẹni tó bá jẹ́ pé tó ní sickle cell disease, instead kí cell yẹ kó wà in a round shape, it come in a kind of sickle cell shape.
Gbẹ̀ngà Adébóyè.
It comes in a kind of sickle shape. Akọrọ tó máa ń lò lóko yẹ, it comes in that shape.
Ọbẹ̀ ló dùn jù.
And when it comes in that shape, it makes it difficult. It does not make it flexible through the blood vessel.
Wọ́n sùn àwọn alá.
It makes it very rigid through the blood vessel.
Ẹjọ́ ní tó lọ.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nítorí wípé kò wà ní shape tó ṣe yẹ kó wà yẹ, ó máa block àwọn blood vessel kọ̀ọ̀kan.
Òrùn gbé.
Nǹkan tó máa ń fa crisis nìyẹn most times.
Sọtẹ̀.
Most times, táwọn cells yẹn tó bá ti block blood vessel yẹn, ó máa jẹ́ kó wà difficult fún blood láti flow through gbogbo area tí red blood cells yẹn tó block.
Bá lọ́wọ́ bàbá. Ní family yìí tiwa.
Then it results to crisis.
Pẹ̀lú wọ́rọ̀.
Sometimes it results to complications.
Gbọ́ mi bí mo ti.
When blood is unable to get to some certain part of the body. Èmi nìkan kọ́ mo wá sórí ètò lénìí. Mo máa máa gbé àlejò mi wọlé láìpẹ́. A dẹ̀ máa máa sọ̀rọ̀ lórí ohun kan pàtàkì. Before I go forward, I would like to make an awareness. Saturday mi tún lè ní o. Àwọn kan ti fọkọ fáya, ọkọ mi ti gbáya lọ lélẹ́ ọjọ́ òní. Gbogbo ọjọ́ Saturday la máa máa fọkọ fáya, la máa máa gbéyàwó wọnú ilé.
Ṣe kan nínú orí.
Nǹkan ẹyọ kan ṣoṣo tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, tẹ́ẹ̀dẹ̀ gbúdọ̀ gbàgbé kó tó di pé ẹ ṣe "Yes, I do." Ẹ jọ̀ọ́, ẹ ṣe àyẹ̀wò ìbámu ẹ̀jẹ̀ yín o. Ẹ dẹ̀ rí wípé ẹ̀jẹ̀ yín ó bára mu kẹ́ ẹ tó fẹ́ra yín o. Ẹ jọ̀ọ́, tí n bá envelope nǹkan fún yín fún wedding yẹn, ẹ jọ̀ọ́, advice tí mo fún yín ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ o.
Ìyìn rẹ Jésù mo yìn ọ́ o. Ìyìn rẹ Jésù mo yìn ọ́ o. Ìwọ ni màá yìn títí láyé Olódùmarè.
Ọ̀gá mi Ayọ̀mí Ṣóbáyọ̀, mo rí yín dáadáa o.
Ìyìn rẹ Jésù mo.
Àwọn lọ ní Flora tí máa ṣe lọ, mo súnmọ́ ẹ, mo tì ẹ́ lẹ́yìn. Wọ́n ní Flora tí mo tì ẹ́ lẹ́yìn.
Jésù mo yìn ọ́ o, ìwọ ni màá sìn títí láì Olódùmarè títí tí dọjọ́ kẹ́yìn. Ìyìn rẹ̀ Jésù mo yìn ọ́ o, ìyìn rẹ̀.
Mr. Owólabí Abọ́ládé Abbas, mo rí yín dáadáa, ṣàlàáfíà lẹ́wà.
Ẹ jẹ́ ká gbọ́pẹ́ fún, ká gbọ́pẹ́ fún, ẹ jẹ́ ká gbọ́pẹ́ fún.
Gbèsè.
Before you get married, before you say "Yes, I do," before you ask that lady out, before you take yourself to the altar, please do yourself good of checking your genotype and ensure your genotype is very compatible. Not because of today, because of tomorrow, because of your unborn children, because of your future.
Àyà.
Ṣé mọ̀ pé àwọn ọmọ yín ní ọjọ́ iwájú yín? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mi ò ṣakọ́ o. Ẹ ṣàyẹ̀wò ìbámu ẹ̀jẹ̀ o.
Oh yeah.
Kó bá lè jọ dára fẹ́mi, kó bá lè jọ dára fẹ́yìn náà. Fún orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, fún orílẹ̀-èdè wa lápapọ̀. Torí ẹ̀ lẹ fi ní láti ṣe àyẹ̀wò ìbámu ẹ̀jẹ̀. Because when you produce a sickle cell children,
Alájọ máa lò gbà yí lójú àrígbà.
they are something else to the society. I will not say it délẹ̀.
Yéfẹ́lẹ́ ijó gbọ̀n mi.
Sometimes it pains me. I don't want to go to this part. I don't want to go into it deeply. I feel emotional about it.
Ijó pàǹgbọ̀n ẹ̀ sún mọ́ mi jẹ́ ká jọ sọ di.
But if you feel the same way I feel, you will help yourself by staying away from incompatibility, blood incompatibility.
Sún mọ́ mi jẹ́ ká jọ sọ di. Òwúrọ̀ ibi tí n bá ti lù.
And Àlejò mi, you're looking so good.
Ayéfẹ́lẹ́ ti lùlù rí tí wọ́n.
Sẹ́yìn náà bá ń wò wá lórí Facebook.
Mo ti lùlù rí tí wọ́n.
I have a guest in the house this evening.
Tí ó lè rìn, ó ní kí wọ́n gbé pọ̀n sẹ́yìn kó lọ wòran. Àníṣe ibi tí n bá ti lùlù, gbogbo ayé ló máa wòran. Ibi tí n bá ti
This is one of the few editions.
máa wò mí. Ayéfẹ́lẹ́ ti lùlù rí tí wọ́n gorí ilé lọ wò mí. Mo ti lùlù rí tí wọ́n gun tébù tán gàgà. Ṣẹ́rí ẹni tí ó lè rìn, ó ní kí wọ́n gbé pọ̀n sẹ́yìn kó lọ wòran. Ó le gan. Wọ́n wá ń béèrè wípé ta lẹni tó pè dé bẹ̀.
Ayéfẹ́lẹ́ ló pè mí, Ayéfẹ́lẹ́ ló sọ̀rọ̀.
Ẹ kúrọ̀lẹ́ sà, ṣe dáadáa la bá yín o? Ṣé dáadáa lẹ dé? Ṣé dáadáa lẹ wà?
Dáadáa la wà.
Ṣàlàáfíà ni?
Àlàáfíà òun la wà.
You're looking so good.
Ẹ ṣe, you are not looking bad either.
Okay, ká dúpẹ́ lọ́wọ́ maybe.
Ó ní mo rẹni tó tú mi lára, mo rẹni tó fẹ́ mi, mo ti rẹni tó gbá mi là, mo rẹni tó.
Ẹ jọ, kí lorúkọ yín, àwọn aráalé fẹ́ mọ̀ yín?
Orúkọ mi ni Agbéniga Tiwaladéyè, ẹni tí àwọn èèyàn mọ̀ sí the sugar cane guy.
The sugar cane guy.
Yeah.
Like sugar cane guy. Okay.
Iṣẹ́ sugar cane, àwọn nǹkan tó rọ̀ mọ́ sugar cane, òun la yàn láàyò.
Kí ni sugar cane yẹn gangan ní èdè wa?
Sugar cane lédè abínibí wa, òun là ń pè ní ìrèké.
Ìrèké.
Bẹ́ẹ̀ ni.
Ìrèké. Èmi I used to feel this sugar cane is just about, it has to do with maybe bóyá èèyàn kàn fẹ́ jẹ́ for pleasure.
Nǹkan tí àwọn èèyàn mọ̀ ní pé kò sí nǹkan tó dáa bí àwọn nǹkan tí Ọlọ́run tó fún wa, kò ń ṣe àwọn nǹkan táwa èèyàn ti pò pọ̀. There is nothing as good as things that are very natural. So ìrèké yìí, ó ní iṣẹ́ èyí tó pọ̀ tó ń ṣe lára.
Níbi ayọ̀ mi, ohun tí mò ń tẹnu mọ́ nípa Ọlọ́run mi ló ṣògo. Yes.
Ẹni ìrèké ní àwọn iṣẹ́ tó pọ̀ tó ń ṣe lára.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan ẹyọ kan tèmi tẹ̀ tí okay, I've discovered a lot of things about sugarcane that made it interesting. When you told me you are into sugarcane juice, I was like, "Ah ah, ṣó tún ní àwọn aṣaralóore tó wà ní sugarcane?" Ó jẹ́ kí n gbá àwọn research kan pa ẹ̀. Mo rò bóyá a kàn máa jẹ́ just for prayer pé okay, mo kàn need nǹkan tí mo fẹ́ fẹnu gbá. But now that you are saying there are a lot of benefits attached to sugarcane, so ó láwọn iṣẹ́ kankan tó ń ṣe fún ara.
Ó ní Ó ní àǹfààní tó pọ̀ tó ń ṣe sára, because tá a bá wo àwọn nǹkan tí à ń mu láyé òde òní, a máa rí pé àwọn nǹkan tó jẹ́ pé wọ́n máa ní wọ́n ti po chemical pọ̀, wọ́n ti po oríṣiríṣi nǹkan pọ̀ mọ́ àwọn kinní yìí, ó dẹ̀ níbi tó ń sinlẹ̀ sí nínú ara. Wọ́n lè má jẹyọ ńsìn, ṣùgbọ́n lọ́jọ́ iwájú àwọn chemical tó ti sinlẹ̀ sára yẹn, ó máa máa jẹ́ kí àwọn nǹkan, àwọn àìsàn kankan kó jẹyọ ní ọjọ́ iwájú. So nítorí ẹ̀ la ṣe sọ pé dípò ká máa mu àwọn nǹkan tí wọ́n ti po oríṣiríṣi nǹkan pọ̀ mọ́, ẹ jẹ́ kí a padà sí àwọn ohun ọ̀gbìn èyí t'Ọlọ́run fún wa tó jẹ́ pé wọ́n lè ṣiṣẹ́ ju iṣẹ́ tí àwọn nǹkan tó ti pò pọ̀ yìí tó ń ṣe fún wa lọ.
Ṣùgbọ́n I'm so amazed you know much about sugarcane. Are you a medical doctor?
I'm not a medical doctor, but most times when people ask me this kind of question, I used to tell people that we are born to be so many things by nature and a thing by profession. So you understand, you can go to school to learn a particular thing, but you can be gifted in some things. So and I discovered that I have love for nature and love. I have passion for things that are very natural. So and I didn't just wait at that point of being gifted. So I went further to gather few certificates just to be able to back up and to be able to support the things that I'm doing presently.
What you're trying to say is that you are a nutritionist.
Yeah.
Okay.
Mr. Olùdarí.
Òun la ti gbọ́ yẹ o.
Jésù yẹ títí ayé ògo ni.
Mr. Agbeniga, yeah, we are talking about sickle cell disease. And mo ti ṣàlàyé fáwọn èèyàn mi wípé, as a sickle cell disease patient, You're someone that you need to be hydrated all the time.
Yeah,
Ara àwọn research tí mo gbọ́ gbá nípa sugarcane, when you told me you are into sugarcane, ó ní pé this sugarcane ó lè hydrate when you take like some amount of it, ó lè hydrate, and many times I think it boosts appetizer, like appetite for food. It's a source of appetizer, right?
Yeah.
Most times tó yẹ pé tó tí wọ́n bá l'appetite, sometimes tó jẹ́ pé even as a warrior you won't feel like taking water. So what can you tell us about the hydrating section and this booster of appetite?
Ok, àwọn nǹkan tí mo lè sọ nípa ìbéèrè tẹ́ bi mí yìí, ó ní pé ẹ ti sọ ohun tó pọ̀ nípa sickle cell, so mi ò ní ìdá tí sọ̀rọ̀ nípa ẹ̀ púpọ̀ jù. So but nípa question tẹ́ bi mí yìí, hydration ó jẹ́ nǹkan tó wà very important for sickle cell warriors. So nǹkan tí ìyẹn túmọ̀ sí ni pé àwọn tó jẹ́ pé wọ́n ní àrùn sickle cell yìí, kí wọ́n máa ní omi lára, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì. So according to research, gẹ́gẹ́ bí ìwádìí, wọ́n sọ pé àwọn tó jẹ́ sickle cell warrior, ó yẹ kán máa mu tó omi gálọ̀nù 2, 2 litres of water in a day. So kí wọ́n bá lè máa kí àwọn infections, because there are so many things attached to all the things that we are talking about. When they are hydrated, then it makes them free a bit from infection and from a lot of things. So and gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ pé àwọn sickle cell warrior, ó máa ń ṣe wọ́n nítorí wọ́n máa ń sọ fún wọn pé ẹ máa mu omi dáadáa ẹ, ṣùgbọ́n tó bá tó àkókò kan, ó máa ń sú wọn náà nítorí pé omi kò ní taste lẹ́nu. So nítorí ẹ̀ lọ́n ṣe máa ń sọ fún wọn pé kódà kí wọ́n mu omi, àbí ìgbà tó bá ti sú wọn láti máa mu omi, àwọn nǹkan míì wà tó jẹ́ pé wọ́n lè mu tó máa ràn wọ́n lọ́wọ́ láti wà hydrated. So bí sugar cane sìn yìí, according to research, sugar cane bó ṣe wà yẹn, ó ní about sugar cane bí 70, sugar cane is made up of about 75% of water. So and then about 5% of fibre, and then at the same time no, ó ní about 15% of sucrose, because definitely everybody needs sugar in their body. So but instead of feeling like I don't want to take water, mi ò fẹ́ mu omi gẹ́gẹ́ bí ẹni tó ní sickle cell, wọ́n lè resort láti máa mu omi ìrèké nítorí pé ó ní àǹfààní èyí tó pọ̀, tó dẹ̀ jẹ́ pé bí ètò ṣe ń lọ, a máa máa tú gbogbo ẹ̀ wò lẹ́yọ kọ̀ọ̀kan.
Tún gbé mi sókè gájọ.
Nǹkan tí mo fẹ́ sọ ni wípé now you're talking about some people, àwọn kan wọ́n ń bẹ̀rù láti take sugar cane yẹn because wọ́n ní mind wípé nǹkan tó pé ó dùn, sugar cane is naturally sweet. So some people, ṣe mọ̀ pé ẹni tó ti lárùn dákúdájí sickle cell disease, ẹni yẹn máa fẹ́ máa sá fún diabetic àbí sugar, pé mi ò lè máa nurse àrùn dákúdájí sickle cell disease kí n tún máa nurse diabetic diabetes, right? So like, what do you want to tell us about this? Is it a natural sugar or is it something you can consume without being afraid of much sugar in the blood?
Ok, táwọn èèyàn bá bi mí ní irú ìbéèrè èyí tẹ́ bí mi yìí, nǹkan tí mo máa ń sọ fún wọn ni pé orúkọ tí wọ́n fún sugar cane, ó dàbí orúkọ tán fún bitter leaf, and ìdí tán ṣe fún bitter leaf ní bitter leaf ni pé tán bá jẹ, ó korò. Ṣùgbọ́n tẹ bá mọ̀ tí ẹ bá máa gbà pẹ̀lú mi pé nǹkan tó gbẹ̀yìn ewúro, adùn ni. So the name sugarcane given to it, as it were, is just a literal name. It's because the crop is sweet, so hence they call it sugarcane, nítorí igi ẹ gbogbo wa la mọ̀ cane. Tá bá dẹ̀ wò rèké, ó dàbí ẹgba náà, ó dàbí cane. So wọ́n sọ fún wa pé ṣe rí igi eléyìí o, adùn, ó ní adùn. So àwọn tó ní sickle cell, wọn need àti máa bẹ̀rù because this is a natural sugar. So and it does not spike up sugar level. So because people that are diabetics too, they take sugar cane. So but bóyá àwọn tó jẹ́ pé wọ́n ti ní chronic diabetes, they take it with moderation. But the sugar present, the sucrose present in sugarcane does not spike up sugar level because it has a low glycemic index.
Okay, from what you said, from what I decode, you told us that 75% of Sugarcane is full of water.
Is water. Yes.
Is water, right?
Yes.
Okay, you said 15% is sucrose, and then you talk about fiber. How many percent?
Yeah. 5% is fiber.
5% is fiber.
Yeah.
All these nutrients are so good for the body, especially for a warrior.
Yeah.
Even if you don't feel like taking water, you can as well take sugarcane. There was one of my edition I spoke about maybe water intake, how you can be hydrated even without taking direct water. Though you need direct water too. Yes, you need direct water too. So I talked about sugarcane juice, that oro sugarcane, I feel pé ẹ feel ẹ fẹ́ mu omi, like watermelon can be taken, sugarcane can be taken. I spoke about those things. Now, one of what we've detected is sugarcane can be taken, but is there something like too much of it?
Well, like they do say that too much of everything isn't good. So, drinking because this thing naturally, from the analysis that I gave earlier on, you would see that it is just like what the doctors prescribe, that even if you are not a sickle cell warrior, you need to be hydrated as human beings. So to be able to be free from a lot of things.
Okay.
So this thing that we are talking about is very important. It's something we need to be taking free, because it's fruit juice that we need to be taking daily. But too much of everything, ó kọ́ dàbí omi tá à ń sọ náà, omi ò lọ́ta, wọ́n máa ń sọ bẹ́ẹ̀, but èèyàn ò ní sọ pé omi ò lọ́ta kó máa mú gọ́tà ilé ẹ̀ kó máa dalẹ̀ sí, dalẹ̀ sí, dalẹ̀ sí. Nígbà tó bá máa yá, omi máa ya irú ilé ẹni bẹ́ẹ̀. Ẹni tó bá dẹ̀ mu omi jù náà, òun náà ò ní lè rọrùn sùn. So nǹkan tí mò ń try láti sọ ni pé too much of everything is bad. So in everything that we do, not even about this topic that we are taking about, it is necessary to add moderation to whatever that we do.
Okay, pé a gbọ́dọ̀ sọ pé nítorí pé sugarcane dùn, sugarcane juice yẹn ó dùn, pé ká máa.
Ẹ̀ka máa bóyá bí èèyàn kan kó wọn gbá kíní dùn ó, ó wá lọ mu bí 5 litre lójúmọ́, ah ah, ìyẹn ó ti pọ̀ jù. So at least tó bá ṣì mu, like nǹkan tí mo sọ, 2 litre of 2 gallon of water for Warrior.
water.
So téèyàn bá mu 2 litre of this thing that we are talking about, of this sugarcane juice, then it is fine.
It is fine.
Látinú ìpọ́njú wá, àjàgà mi fúyẹ́. Ó fi mí lọ́kàn balẹ̀, ó ní pọ́n.
Another research tí mo gbá nípa sugarcane juice, torí mo ti ń gbá, because people used to call me that, "Flority, omi ò lọ mọ́, kí ni mo tún lè ṣe?" And nǹkan tẹ́mi náà mọ̀ pẹ̀ ni, because many times I've fallen sick tó jẹ́ pé, in fact, ìgbà míì gan mi ò ní sick, tó jẹ́ pé màá kàn mọ̀ pé omi yẹn ò lọ, kò lọ lẹ́nu, like, and you know we have different types of water too. Ìmí ò kàn ní fẹ́ lọ, bóyá environment tí mo bára mi àbí bóyá mo ti fẹ́ máa develop nǹkan kan ní body, màá notice pé omi ò lọ. And many many people called me that, "Flority, if water is not going, what else can we do?" So mo gbá research pa sugarcane because I don't want what I will recommend for my people tọ́wọ́ máa later sọ fún mi pé, "Flority, ṣebí wọ́n ló ní ká lọ máa mu sugarcane juice, kí ló dé tí ó fi spike up nǹkan báyìí báyìí nínú mi?" So mo wá discover pé mímu sugarcane juice yẹn gan àbí jíjẹ just that sugarcane, mo notice wípé ṣẹ̀dẹ̀ mọ̀ wípé ẹ̀yin ẹ̀ tún ti jẹ́ kí sugarcane kó dẹ̀rọ̀ fún wa.
Bẹ́ẹ̀ni.
Like me, I don't like making my teeth go through a lot of stress. That's why I prefer to take the juice, because it makes me feel like, yes, I'm taking this thing is a juice. But when I'm taking the sugarcane itself nínú ìrèké yẹn gangan, á dàbí pé I'm going through a lot of stress, doing these things.
Stress yẹn ti pọ̀ jù.
And you know that kò ń ṣe gbogbo warrior ló máa ráyè àbí lágbára àti máa ya ìrèké láti sọ pé òun fẹ́ máa jẹ. So eventually mo wá discover wípé, ṣé mo wípé there is something in particular about warriors, which is jaundice. Nǹkan tó dẹ̀ máa ń jẹ́ káwọn èèyàn tètè fẹ́ notice wọn pa ọmọ ẹ̀ warrior ni, ẹ wojú ẹ̀ bó ṣe rí. I discovered that sugarcane cures jaundice, or it helps to fight against jaundice.
Yeah, it does.
What can you tell us about that?
Well, sugarcane juice yìí, before kí n tó sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ pé oríṣiríṣi omi wà. Ara àwọn omi èyí tó máa ń prescribe fún àwọn èyí tí wọ́n máa ń lò fún àwọn warrior is saline water tí wọ́n máa ń lò fún yín dáadáa. And we will see that àwọn drink tá à ń sọ̀rọ̀ nípa yìí náà, they are alkaline drink. So, and in science they say that alkaline diseases hardly survive in an alkaline environment. So, and because one of the most prescribed juice for warrior is lime and lemonade.
They said it's very good for warriors. So, and this sugarcane that we are talking about can be mixed with different kinds of fruit recipes. Bóyá ní gẹ́gẹ́ bí warrior.
Sorry, repeat that side. You said one of the something recommended for warriors is lime and lemonade. One of the what is it, the nutrients?
Yeah, the nutrients. I mean the juice.
Okay.
Because they are very high in alkalinity. So that is why they recommend. So these things also, you can have them with your sugarcane. You can have your beetroot with your sugarcane. So bóyá ní gẹ́gẹ́ bí warrior, ó fi hàn pé, ah, mo ti mu kinní yìí fúngbà díẹ̀, kò fẹ́ máa lọ lẹ́nu mi mọ́, o tún lè change sí bóyá beetroot sugarcane ni, bóyá lime sugarcane.
Like what you're trying to tell me is that ẹ ti ní lóríṣiríṣi flavour.
Oríṣiríṣi flavour.
So now it's not just sugarcane juice
Òun ló wà. So nípa jaundice yìí tẹ́ dẹ̀ wá béèrè, there was a particular time I was at a TV station, and after my interview session, TV station yẹn wọ́n ní clinic. So nígbà tí mo parí, matron clinic yẹn wá ní kàn lọ pè mí wá, ó wá pè mí jókòó pé, "Ah, arákùnrin, nǹkan tó sọ yìí òótọ́ ni o, wípé ìgbà tí bàbá àwọn tó ní problem jaundice, wípé ìrèké òun ni wọ́n lò láti fi wò wọ́n sàn. So ìrèké ó jẹ́ ohun tó jẹ́ pé ó ṣe pàtàkì tó jẹ́ pé wọ́n lè fi treat jaundice. So I recommend sugarcane juice for every sickle cell warrior. So not even every sickle cell warrior, you will see that àwọn ọmọ tó ń bí láyè ìsìn gan, lára àwọn nǹkan tó máa ń treat àwọn olóyún fún tó bá ti fẹ́ bímọ is jaundice. So even for pregnant women, sugarcane juice too is very good for them. So it's going to help them through their pregnancy period, so that they won't have to be visiting the hospital maybe after birth of treating their baby of jaundice.
stage Okay, now you know we have some warriors that they have diabetes already. Can we still recommend this sugarcane juice for them?
The fact is there is still a lot of controversy about things that causes diabetes. Some people say sugar, some people so, but we are still on the lookout. But what I will say is this: it is very good to follow your doctor's advice.
prescription And advice.
So it is very good to follow your doctor's advice. Hence, from the research that some experts too have done, they've been able to discover, like I've established, nígbà tí mo bẹ̀rẹ̀ pé sugarcane does not spike up sugar level. And even ẹni tó ní diabetes also needs sugar in the body.
Body.
I understand? Kò ṣe é sá fún ni.
Like that Sucrose that is 15%. You know that there are some artificial, àbí ṣé artificial sucrose la máa ń sọ?
Àwọn artificial sweetener.
Tó máa fi sí, tó máa fún àwọn tó bá, is it those that has a low blood, low sugar in the blood?
Bẹ́ẹ̀ni, Yeah. I think Okay, àwọn tó ní low sugar, yes.
Low sugar in the blood, because low sugar in the blood and high blood sugar kò sí kankan tó dáa. So in the process of running from sugar, you must not lack it in your body system.
Definitely.
That's why you need sugar cane. The sucrose level will help.
And it's different from the artificial sweetener. It's different from natural sweetener.
From the natural sweetener.
So that one is more healthy.
And also, a warrior need fiber, in traces of fiber in the body. The nutrients.
Yeah, definitely. Everybody needs that.
Ọ̀gá mi dáadáa Túndé Bello. Daddy mi, Daddy Túndé Bello. Thank you so much. I so much appreciate you. Wọ́n ní pé is there any other fruit or vegetables for warriors? Àlejò wọn ní, is there any fruit or vegetable for warriors?
Yeah, definitely. That was why I said earlier on that lime too, lime juice. So because some people, when they are tired of water, what they do is wọ́n máa gé ọsàn Bóyá ọsàn wẹ́wẹ́, wọ́n máa fi sómi, wọ́n máa gé lemon, Wọ́n máa fi sómi.
Ọsàn wẹ́wẹ́. Lemon.
So most especially, I would have maybe probably loved to talk broadly about this thing, but the reason why we are here is basically for the sickle cell warriors. So they need to take a lot of fruits that are rich in alkalinity. So so fruit things like lime, lemon, sugarcane, Ginger, all these things also, they build immune systems. You understand? So that they can help to fight any disease, any sickness that might want to come as a warrior.
Tí wọ́n kun tébù pọ́n gàgà.
Ọ̀gá mi, thank you so much.
Pọ́n sẹ́yìn kó lọ wòran.
Ẹ̀yin náà lẹ kọ́ wa o.
Àníṣe ibi tí n bá ti lùlù.
Ẹ̀yin lẹ kọ́ wa tá a ṣe tó é pọ̀ mọ́ bí tá a tún ṣe tó pọ̀ mọ́ sí tó fi di ọkàn akọni.
Ayéfẹ́lẹ́ ti lùlù rí tí wọ́n
Wọ́n ní, "I'm so impressive with this program. Thank you so much, my daddy."
Tébù tán gàgà ṣẹ́rí ẹni tí ó lè rìn ó ní kí wọ́n gbé pọ̀n sẹ́yìn kó lọ wòran.
So what I discovered, nítorí mi, ah, hey, mo màmá ń gbá research gan o.
Ó dáa.
Ah, ó dáa àbí?
Research dáa gan.
Because okay, now I'm impressed about sugarcane and lime, sugarcane and lemon. So fẹ́ nǹkan tó bá fẹ́, tó bá ṣe fẹ́ sí lẹ ṣe máa ń fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ó dà pé mo tún rí kan and beetroot àbí?
Beetroot also is very good for the body system. So and according to content, so ìsinyìí àwọn òyìnbó dẹ̀ ti mú, wọ́n ti mú gbogbo ẹ̀, wọ́n ti jẹ́ kó wà ní rọrùn, because irú mummy mi ìsinyìí, àwọn náà wọn ò like àti máa jẹ sugar cane. And kí nìdí? Nítorí pé wọn ò fẹ́ máa yá. So ìsinyìí machine ti wà tó jẹ́ pé á kọ̀ tẹ omi ìrèké yìí, á tẹ̀ jáde ni.
Àtẹ̀jáde.
So ó jẹ́ kí ó rọrùn fún àwọn èèyàn.
Àlejò mi, you don't ẹ mọ nǹkan kan ni. I got tired of the regular drinks I see. To the point that ẹnìkan tó ń bá mi rìn sọ pé, "Flora tí ṣo máa ń mu drink ṣá?" It's not as if I don't take drink because, but I get tired of them because tá bá wádìí lọ, tá bá wádìí bọ̀, most of it raw sugar ni.
Bẹ́ẹ̀ni.
But I find it interesting to buy anything natural báyẹn láti máa mu. But I discovered something about this sugarcane juice wípé ó tún máa ń boost immune.
Bẹ́ẹ̀ni.
You know that we warriors, we need immune booster, something that will boost our immune so that any little infection, ah, ní fall sick, ó máa fight against it.
fight against it, Bẹ́ẹ̀ni.
So kí ni nǹkan tó wà ní sugarcane gangan yẹn tó ń jẹ́ kí immune wa, tó ń boost immune wa, àbí tó ń jẹ́ kí tó ń jẹ́ tó fi jẹ́ immune booster sí ara anybody tó bá ti ń take sugarcane juice yẹn?
Okay, so firstly, one of the things, according to nǹkan tí mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní alkaline drink ni, and gẹ́gẹ́ bí nǹkan tó máa ń sọ pé diseases hardly survive in an alkaline environment. So ó kọ́ dàbí kéèyàn bu iyọ̀ sí ara èkòló. Báwo lẹ ṣe rò bóyá èkòló yẹn máa ṣe ṣe?
Èkòló tó bu iyọ̀ sí lára, automatically ó máa tara pòròpòrò, ara ẹ̀ máa já sí kéékèèké, ó dẹ̀ máa gbabẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni. So and these are the kinds of things tó wà ní inú sugarcane, because it is rich in flavonoids, in phenolic acid too. So these things are very good and they are also antioxidants too. So the presence of antioxidant component in them also helps to be able to fight infections and then boost immune systems.
Immune system, okay.
So yeah, definitely.
So tí ìrèké ṣe rí ẹ̀ ta kàn máa ń fojú commonize ẹ̀, ó ní adúrú nutrient tó pọ̀ tó yẹ fẹ́lító city àbí kílẹ̀ pè sí.
Ẹ jẹ́ kí n wá, sorry, ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan. Ẹ máa rí pé drink tí àwọn èèyàn máa ń mu kò release variety ẹ̀. Àwọn èèyàn máa, mi ò fẹ́ máa dárúkọ àwọn product.
Kó má bàa dàbí ìpolówó ọjà.
So because tẹ́ bá lọ sọ́jà, àwọn drink tán ti ìkan black, ìkan yellow, òun náà lẹ máa máa mu every time.
Yellow.
But I'm here to tell people that there is nothing as beautiful as nature, because when you are talking about variety, nature is the true definition of variety. So as a warrior, when you take nature as your best friend, then you can be able to have varieties of things with every passing day. As a warrior, if you say today is sugarcane that I want to take as a natural drink, you take it. Tomorrow you say that, ah, it is lime, it is pineapple, it is this that I want to take. So there are arrays of fruits that people can be able to take, because there are varieties. So these things are very good for the system because they are rich in antioxidants.
System. They are natural.
And they are natural.
Gbogbo nǹkan tọ́nà dẹ̀ dá dáradára ni.
Dáradára. Bẹ́ẹ̀ ni, Bíbélì ló sọ bẹ́ẹ̀.
Ọkọ Francisca, barrister lawyer, èèyàn Dr. Ṣọlá Oyèyẹmí.
Nọ́mbà tẹ́ máa máa pè wá sí tẹ́ bá ní nǹkan kan tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ àlejò àbí tẹ́ fẹ́ bá àlejò wa sọ, Nọ́mbà tẹ́ ẹ máa pè wá sí 09044251967.
Barrister.
Màá tún pè lẹ́ẹ̀kan sí, 09044251967. Nọ́mbà mìíràn tẹ́ máa pè wá sí, tẹ̀lé pè wá sí, tẹ́ bá ní nǹkan kan tẹ́ fẹ́ bi àlejò wa léèrè. Wọ́n ti sọ̀rọ̀ nípa sugar cane juice, wọ́n ti sọ̀rọ̀ nípa gbogbo àǹfààní tó ń ṣe sí gbogbo ara generally. Ṣebí generally ni, kò ń ṣe dandan kó jẹ́ warriors nìkan.
Irọ́, fún gbogbo èèyàn pátápátá.
Fún gbogbo èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Tó bá fi lè ṣiṣẹ́ fún warriors, kò sẹ́ni tí ò lè ṣiṣẹ́ fún.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ wípé wọ́n ti ṣàlàyé as an immune booster, as an antioxidant and as a lot as a what? It fights against jaundice, right?
It fights radicals in the body too.
Yeah. Okay, another number tẹ́ lè pè wá sí, nọ́mbà mìíràn tẹ́ lè pè wá sí, 09050196520, 09050196520. Tó bá ní nǹkan kan tẹ́ fẹ́ bá àlejò wa sọ nípa this sugar cane juice to be particular.
Ọkọ Olúwa tó sí barista tó lù lọ́pẹ́ bàbá Túndé bàbá Kọ́yìn Sọ́lá.
Màmá mi dáadáa, Tìjání Fatima Bello, ṣé dáadáa? Mo tún rí yín rọ̀lẹ́ yìí o.
Ìwọ lọ.
Inú mi dùn láti rí yín rọ̀lẹ́ yìí o.
Reverend
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ojú tẹ fi ń gbọ́ wa ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Lédùmarè.
Reverend Mother Esther mi Ajayi kọ́ o pẹ̀lú Prophetess Mary Olúborí ọlọ́jọ́ ìbí olórí ìjọ Àbílà. Ẹ bá mi kí kábíyèsí ọba láàfin Ọ̀yọ́.
Wọ́n béèrè question kan níbí. Wọ́n ní pé kí ló dé táwọn warriors wọn ò fi like kán máa pity wọn, pé kí ló dé páwọn warriors wọn like kéèyàn máa pity wọn.
Ah, mi ò àwọn ni wọ́n máa wà in best position láti dáhùn question yẹn. So because well, what I would just say is that it makes them, ó máa ń jẹ́ kán feel bákan. So wọ́n dẹ̀ sọ pé nǹkan tí èèyàn bá fẹ́ òun ni kí a bá fẹ́. So as warriors, because I've also had relationship with some people too that are disabled, and they will say that they are able. So, and we've seen them take up so many tasking positions that even the able people are taking. So they don't want to be called disabled people. So if warriors are saying that we don't want to be pitied, then it is okay to agree with their position. So, but to truly answer the question that you are asking me, they would be in the position to truly answer that.
Yàtọ̀ sí gbogbo nǹkan tá a sọ̀rọ̀ as immune booster, kí ni iṣẹ́ mi tí sugar cane tún ṣe tó wà helpful fún warriors?
Irú, okay, let me start from nǹkan tó ń ṣe sí ara, because they are very good for, sugarcane juice is very good for the skin. Very good for the skin. And sometimes táwọn èèyàn bá rí warrior, láti ara wọn náà ti máa ma sọ pé, "Ah, ẹni yìí warrior ni, ẹni yìí warrior ni." So when you take juices like sugarcane juice, it helps your body to remain fresh. So you understand? And then one of the things also tí àwọn warrior máa ń là kọjá tó jẹ́ pé wọn ò fẹ́ràn láti máa bá pàdé, òun ni cold and flu. So sugarcane juice too is a very good recipe for against cold and flu too. So when warriors take enough of sugarcane juice, it's going to help prevent against cold and flu, because it's one of those things that is important to talk about for warriors.
Mi nígbà ìpọ́njú, ìwọ tó gba ọkàn mi lọ́wọ́ yìí.
Nọ́mbà tẹ́ máa máa pè sí 09044251967, 09044251967,
Ọlọ́run òdodo.
Àbí 09050196520, 09050196520.
Ìwọ tó gba ọkàn mi lọ́wọ́ ikú àìtọ́. Ìwọ tó gba ọkàn mi lọ́wọ́ ikú àìtọ́. Ó tún gbé mi sókè dájú ọ̀tá mi lọ ní
Pé sugarcane juice, ó máa ń help fún strength of the teeth and the bones. Do you know that one of the problem as the warriors we have, it has to do with the bones? Òun la fi máa ń ní àròmọléegun táwọn olóyìnbó ń pè ní crisis. So is I think it strengthens the teeth and strengthens the bones.
Yes.
So kí ni àwọn nutrients tó wà nínú sugarcane juice tó tún fi help fún bones? Is it just the liquid aspect, or pé a kàn ń mú as maybe source of liquid or in place of water, òun ló fi help gbogbo àwọn areas yẹn, àbáwọn nutrients kan ó tún jẹyọ nínú sugarcane juice tó ń help àwọn areas yẹn ni?
Well, it's because it is extremely rich in calcium.
It is calcium, but it is water now. Mo rò bóyá anything that has to do with bone has to do with calcium, pé bóyá egungun ẹran àbí biscuit bone ó ní calcium, But kò ségungun nínú sugar cane.
No, irọ́. Kò ń ṣe nǹkan tó légungun nìkan òun ló ní calcium. So sugarcane juice itself or sugarcane is very rich in calcium. Irú fún eyín tẹ sọ́nsìn yìí, ẹ máa rí pé ìyẹn náà ó máa da kó jẹ́ pé ní ẹ̀kọ̀ọ̀kan, bó tiẹ̀ ṣe bóyá igi kan kéèyàn máa ra ìtí bóyá àwọn àbòkí tán ti gé, so that ẹ ní máa need àti máa fi eyín ya. During the process of chewing sugarcane also, that process, it helps strengthen the teeth.
The teeth, okay.
So during that process, at the same time too, tẹ́ bá mú náà, it helps strengthen So calcium also is an essential component that strengthens the teeth and also for bones also.
the teeth into exercise.
When they are talking about bone strengthening of bone, they have to talk about calcium. So sugarcane juice is rich in calcium, so which is why it is very good for strengthening of the bone and the teeth.
Oh, what we are trying to say in essence is that we should not rely on the just process èyí tó ti fún omi ẹ̀ jáde nìkan, pé gbà mí ká máa fi Ká máa exercise eyín wa náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa exercise eyín wa náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni.
Okay, but naturally the calcium is in the fluid in sugarcane too.
In the fluid.
But the exercising of the teeth too helps to build the teeth, right?
Yeah, definitely, because it is water that is coming out during the. You will see that it does not stain the teeth. So because some people say that it helps in whitening of the teeth, because in the process when you are eating it, that waste, it is called bagasse. Nǹkan tẹ́ jẹ yẹn, because ẹ̀ ń roll ẹ̀ lẹ́nu ni, ó máa máa nu gbogbo ẹnu during the process. Tẹ́ bá dẹ̀ jẹ́ tó, ẹ máa tú dànù. Ṣé you understand? So during the process of eating it, it also helps in going to the nooks and crannies of the mouth to clean it.
Sometimes it helps remove the bacteria in the mouth too.
So
That means from what you have said, nǹkan tí mo kọ́ tí mo tún discover ni pé ó máa help reduce mouth odor gan as it is.
Bẹ́ẹ̀ ni, ó máa help láti reduce mouth odor.
Alright.
À ń dúpẹ́ o ṣé bàbá, o ṣé o Jésù.
Ẹ jọ̀ọ́, ẹ máa pè sórí 090 4425 1967.
À ń dúpẹ́ o. Aládùúpẹ́ o ṣé o Jésù.
Nọ́mbà tẹ máa máa pè àlejò, tẹ máa máa pè wá sí nìyẹn tẹ bá fẹ́ bá àlejò wa sọ̀rọ̀. A ti sọ nǹkan tó pọ̀ nípa sugarcane juice lénìí.
Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, gbọ́pẹ́ mi o.
09050196520 ní nọ́mbà mìíràn tẹ tún lè máa pè sí.
Ṣé o Jésù.
My guest, I would like to know the kind of flavours of the sugarcane juice you have. Ṣé o mọ̀ pé ìgbà míì tí n bá feel okay, tí wọ́n bá fẹ́ sugarcane juice yẹn naturally without maybe another additional flavour, ṣó possible?
Bẹ́ẹ̀ni, ó possible. That is the first phase of the kind of juice that we can have when it comes to sugarcane juice. So before we start adding all of those other fruit that we have to eat. So we have plain sugarcane juice. Eléyìí tẹ́ sọ yẹn is just pure cane. Òun là ń pè. So kò sí nǹkan kan bẹ́ẹ̀. Sugarcane lásán, bí machine ṣe tẹ̀ jáde, òun ni ó ṣe wà nínú ìgò. So àwọn míì.
Ó túmọ̀ sí pé èèyàn gan ò gbúdọ̀ máa bẹ̀rù àti mú pé bóyá nítorí preservative wà bẹ́ẹ̀ àbí nǹkan kan. Báwo nìyẹn ṣe wá lè preserve orú nǹkan báyẹn?
Irú nǹkan tí nǹkan kan wá tí mo wà bí àti sọ́ngbà tá a bẹ̀rẹ̀ ètò. So like mo máa sọ pé rather than being called a nutritionist, I'm a health advocate. So I'm a health advocate. So pípadà sí ìbéèrè, Èyí tẹ́ bí mi yìí.
I'm saying that what flavors? What if I decide to take my sugar? I want my sugarcane juice plain. Can I have it? And what other flavor do we have?
Okay, so a ní àwọn oríṣiríṣi flavour from pure cane to ginger cane. So òun ni eléyìí tí a add, tá a add ginger mọ́. So and eléyìí tá a add ginger mọ́, ó pín sóríṣi méjì: eléyìí tó ta àti eléyìí tí ó ta, nítorí àwọn tó ní ulcer. So because we have to put the health of people that are taking these drinks also into consideration.
Into consideration.
So a ní, in fact, in short, you can add varieties of fruit in as much as you can think it. That's what I tell people. In as much as you can think it, you can have it. So pineapple cane, melon cane, cocoa cane. So that is coconut with sugar cane.
The melon cane should be watermelon.
Watermelon. We have apple cane. We have danladan cane. Danladan is a Philippine word. It means orange. So you have orange cane. So because we a ní bí àwọn èèyàn ṣe fẹ́ràn àwọn èso kọ̀ọ̀kan sí, ó yàtọ̀, ó yàtọ̀ síra wọn. So you understand? So ìdí ẹ̀ la ṣe ní oríṣiríṣi flavour, and gbogbo flavour tá a dẹ̀ ń sọ yìí, kò ń ṣe pé bóyá chemical kan àbí bóyá powder kan la dà sí. Èso gangan gangan òun náà òun la lọ̀, tá mix Mix papọ̀ mọ́.
Papọ̀.
So kò sí any additive, kò sí any preservative. And back to the question tí mo gbàgbé tẹ́ béèrè pé báwo la ṣe lè tọ́jú ẹ̀. So the only means of preservation for this juice that we are talking about is refrigeration. So refrigeration ni, and téèyàn bá dẹ̀ fi sí nínú freezer, téèyàn tó bá wà nínú freezer, ó lè lo oṣù 12 tó jẹ́ pé kò sí nǹkan kan tó máa ṣe In as much as it is bonded together.
Tó máa ṣe.
But tó bá jẹ́ fridge lẹ fi sí, ọjọ́ 4 sí ọ̀sẹ̀ kan, ó ti wà okay.
Ó ti wà okay.
Nítorí pé kò di papọ̀.
Kò dì.
So omi ó ṣì wà in form of water.
Water.
So when it is in the fridge, then it can be able to last for as long as 4 to 7 days.
The lifespan ò kì í pẹ́ nínú fridge.
Kò ń pẹ́ nínú fridge.
Rather tó ti
Bí freezer, bẹ́ẹ̀ ni.
Lónìí.
Àlejò wa, ẹ ṣé, àdúpẹ́ o. A dẹ̀ lérò pé tá a bá tún pè yín lọ́jọ́ míì, ẹ tún máa dá wa lóhùn.
Bẹ́ẹ̀ ni.
Orin wa dùn púpọ̀, jẹ́ ká jó.
Ẹ jọ̀ọ́, ẹ tún dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn aráalé.
Orúkọ mi ni Agbéniga Tiwaladeye, so popularly known as the Sugarcane Guy.
Sugarcane Guy.
Yeah.
Ah, ó ga o. Thank you so much. We so much appreciate your coming over.
It's my pleasure.
Ẹ kí Success Radio lápapọ̀.
Mo kí àwọn olùdarí Success Radio. Mo gbàdúrà pé lókèlókè òun lọ́wọ́ wọn á máa lọ.
Àmín.
And àwọn ibi tí ẹ dẹ̀ fẹ́ tí ẹ̀ ń rò lọ́kàn pé kán ti mọ iléeṣẹ́ yìí, Ọlọ́run á gbé yín débẹ̀.
Àmín.
Á dẹ̀ gbé yín kọjá bẹ̀.
Àmín. Oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe. A ti sọ̀rọ̀ tó pọ̀ nípa sugarcane juice lénìí. Ṣákọ́ni ni wọ́n jẹ́ tó feel pé omi tiẹ̀ ti sú ẹ. Kò ń ṣe pé omi máa sú ẹ pátápátá náà. Ìgbà míì tí ò bá fẹ́ lọ, wàá mu omi díẹ̀, wàá mu juice díẹ̀.
Ó ṣé bàbá.
Sugarcane juice is another option. Gbogbo ẹ̀yin tá a jọ ṣe, àdúpẹ́ o. Ó yá, ilé ti yá o. Ọ̀gá mi dáadáa, ọmọọba Ọlárẹ̀wájú Ìṣọ̀lá, ilé ti yá o. Mọ́mì mi Adánlá Fèjì sọ̀rọ̀, ilé ti yá o. Ọ̀gá mi Túndé Bello, ilé ti yá o. Ọ̀gá mi Abọ́ládé Abbas, ilé ti yá o. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tèmi àti yín tún máa fi ire àti ayọ̀ pàdé. Tó bá ní nǹkan kan tí ẹ fẹ́ bá mi sọ, nọ́mbà tí ẹ máa pè lé lórí rẹ̀ 07063617018. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, I remain your sweet presenter, Ọmọ́tọ́ṣe Olúwa tó fún mi Flora T.
Ẹ̀yin ni ó.
Mi ò ní sáré pè yín, wọn ò ní sáré pè mí fún yín lágbára Elédùmarè. Till then, remain blessed and stay blessed.